Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mo wọ̀n live, mi lè fi ń sí speaker. Ó dá ẹ̀kọ́jà mi ti dé.
Bọ́ sí bíbá, ìwọ ló lélẹ̀.
Ìwọ ọgbẹ́ni olórí burúkú sọ̀hún, five kìíní kan La wà five kí la wà ná, ẹja bẹ̀rẹ̀.
Ó máa lọ ra. Tó kó ẹńṣẹ́ lójọ gbọkọgbọkọ alá.
A ti gbọ́ gbogbo eléyìí, olórí burúkú tí yín inú ihò lẹ máa wà tẹ́ máa máa ṣẹ̀sín. Mo ti analyse yẹn lánàá, a kì í ṣàgbọ́kọ pa. Mo dẹ̀ ti explain ẹ̀ fún yín lánàá, kò sí anybody tó ń gbọ́kọ. Gbogbo wa he mọ́ra wa lọ́wọ́ náà ní circulation kan ló wà. Ìwọ náà rí i pé ṣàṣà ní celebrity tó fẹ́ virgin. After one náà ni gbogbo wa ń fẹ́, bí after one, bí after two. Ìyẹn àwọn ọkùnrin tó ti bímọ rí, bí kan ti bímọ kan, bí kan ti bímọ méjì, bí kan ti bímọ mẹ́ta. Tábà tún fẹ́ yìí tí ò bímọ rí, ẹ máa pa àwọn òbí wọn, ẹ níyà ọmọ yìí dà. Ẹ àwọn ọkùnrin tá a fẹ́ wọ́n jù wá lọ. Bọ́lọ́ ń ṣe kọ ayé Yorùbá nìyẹn. Bọ́lọ́ ń ṣe ní kẹ́ ẹ máa bá yí ara yín. Ìyẹn ẹ̀yin olórí burúkú Yorùbá ni o, kì í ṣe ẹ̀yin olóríire Yorùbá o. Bọ́lọ́ ń ṣe bá tiyín jẹ́ nìyẹn. Ó ti everybody à ń jagbà mọ́ra wa lọ́wọ́ ni. Bá a ṣe jọ ń jagbà nìyẹn. Wọ́n já tiwa náà gbà, àwa náà já tiwọn gbà. Mo ti sọ yẹn fún ẹ lánàá àbíjẹta tí mo ṣe ṣó. Bí ṣe yìí bá já níyì gbà, ìkejì ẹ̀ náà ti jagbà ń bì kan, gbájọ ń jagbà ní. Èmi gan rèé, president àwọn jagbà, ó gbájọ ń jagbà ní. Wọ́n já tiwa náà gbà, gbàdé ìjọba máa jagbà nìyẹn. Èèyàn kan ṣo, ẹni tó ní ọkọ gangan gan, òun lẹni tó bí ọkọ tó dá okó ọkọ. Ẹni tó ní ọkọ nìyẹn, ẹni tó bí ọkùnrin tó dẹ̀ dá okó ẹ̀. Lẹ́yìn ẹni tó bí ọkùnrin tó dá okó ẹ̀, èyí tó kù, everybody ń jagbà ni. N tó bá ń bàbá rolling dollar tó lọ fẹ́ yàwó àti 93, àwọn kan ló bá lò gbàǹgbà tó wà ní 15, àwọn obìnrin kan ló bá lò gbàǹgbà tó wà ní 20, àwọn kan ní bàbá rolling dollar bá lò gbàǹgbà tó wà ní 40, 50, 60, 70, 80. Èyí tó dẹ̀ fẹ́ ní 90, nígbà tí bàbá wà ní 93 yẹn, tí bàbá bá tún fẹ́ yàwó mi àti 95, àwọn tó wá bá lò gbàǹgbà, àwọn tó kọ́kọ́ bá sùn gan kan wá ní wọ́n gba bàbá rolling dollar. No be juju be that. Jagba nation ni, no be juju be that. Ẹ̀yin ni kẹ́ ẹ lọ wá ṣẹ́ṣe, kẹ́ ẹ lọ tẹ pamọ́ṣẹ́ yín, kẹ́ ẹ lọ ní nǹkan téèyàn fi ń já ọkùnrin gbà, torí pé ìbẹ̀rí orí burúkú ni fún ẹ. Kó má ní ohun tó fẹ́ fi jọ́kùnrin gbà, kó wá jókòó sórí sọ. Ìwọ tó ń sọ̀rọ̀, kí lórúkọ ẹ̀mí call manager? Ìwọ tó ń sọ̀rọ̀ yìí sìn, ọmọ mẹ́ta, bàbá mẹ́ta, gbogbo ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta ló dẹ̀ kọ́ ọmọ sí ẹ lọ́wọ́. Ńgbà tó kúrò nílé ọkọ ẹ, èèyàn kan lọ́kọ ẹ fẹ́. Ìwọ náà dẹ̀ já gbogbo àwọn ọkùnrin yẹn gbà. They are all married men kó tó lọ bímọ mẹ́ta fún wọn. Ọkùnrin mẹ́ta, bàbá mẹ́ta, ọmọ mẹ́ta, married man ní gbogbo wọn kó tó lọ máa bímọ fún wọn. Ẹnu ìṣó náà tó rí Mr Lawal, ṣé virgin ni Mr Lawal? Kò ń ṣe virgin náà, ó ti borí sí. At least obìnrin bíi mẹ́rin ló ti bá lò gbà kẹnu ìṣó náà tó jagbà. Òun ò dẹ̀ níṣẹ́ lọ́wọ́, kò láyé, kò ní charisma, kò ní patient, kò ní wisdom. Ó lọ ń bá Gistlover ṣiṣẹ́, ó lọ record ẹ̀pọ̀n àti kí lórúkọ ẹ̀, kò dẹ̀ níṣẹ́ lápá. Ṣé èmi ni mo wá gba Làwálù lọ́wọ́ ẹnu ìṣó? Ẹnu ìṣó ló fail ara ẹ̀, òun ló fail àwọn ẹbí ẹ̀, òun ló fail àwọn ọmọ ẹ̀. Wọ́n ní ẹni tí ò yani lówó, tí ò yani láṣọ, kò kí ń pe ní lárungún. Bó bá pe ní lárungún, ìjà ló máa dà. Obìnrin láyé ìgbó ò bá ti lówó lọ́wọ́, wà níwà. Ó lówó ò níwà, ìyá máa jẹ́. Bó o bímọ, kò lè ní bàbá. Ó dẹ̀ máa ṣẹ̀sín lọ́jọ́ alẹ́, wàá gbégbá bára lọ́jọ́ alẹ́, wàá ṣàgbákò orí burúkú ẹ̀sìn gidi, wàá dá tọ́mọ. Kódà àwọn ọmọ yẹn ò ní yàn èpè kọ́. Bó o bá ti lówó lọ́wọ́, wàá níwà. Ó ti yé. Mo ti sọ fún yín pé ọkùnrin tó o bá ń wá, òun tó bá ń wá ọkùnrin tó o fẹ́ máa control bíi remote, tó ń wá ọkùnrin tó fẹ́ control bíi remote lójú yín, ààrẹ máa wọlé ń bìbà, ìkúnlẹ̀ ni máa fi kí wọn, yes sir, ẹ káàbọ̀ sir. Mi ní sáré pa life chat pé bólẹ́ ti lọ, kí ló tẹ́ ṣe wọlé lóru, ìyẹn ò kàn mí. Gbogbo business ààrẹ níta, ìyẹn ò kàn mí. Ibi tán fèmí sí, ibi tí mo wà yìí, gbogbo ohun tó bá ṣe níta, kó dúró síta. Ó bá dẹ̀ ní òun fẹ́ lọ lo 1 year àbí 2 years, ẹ ṣáàṣọ òun dáadáa. Bó ìjọ tó orun bá kàn wá, kẹ́ ẹ wálé. Mùsùlùmí là wá. Apá ti pé mùsùlùmí, àwa ti débì kan nínú ayé yìí, a ti realize pé peace over everything nílé ayé. Olórí burúkú, olè, ọ̀lẹ obìnrin ló ń ṣẹ̀sín kiri. Ẹ̀sìn lẹ́ ń ṣe kiri láti 4 years. Ó gbọ́kọ, ó gbọ́kọ. Tó bá jẹ́ wípé wọ́n gbọ́kọ ni, tó bá yẹ pé wà yín da tó dúró nílé ọkọ, kí ló tẹ̀ ṣe rọ́kùnrin mi gbé yín sílé? Bó bá yẹ kó ṣùọ̀ fún yín láti 4 years ago, Lizzy gbọ́kọ ẹnu ìṣó, kí ló dé tẹ̀ ṣe fún ẹnu ìṣó ní brọ́dà yín, àbí uncle yín, àbí bàbá yín, àbọ́kọ yín? Àbí bẹ́ẹ̀ lọkùnrin ṣe wọ́n ẹ̀yìn náà lẹ́ẹ̀ ṣe ní èèyàn?
Abẹ́kọ̀ jókòó sórí social media kan sórí burúkú torí monetization. Ọlọ́run ò ní fìrè fún yín tọmọtọmọ yín. Ó di eyín àti ṣáì àti kejì ẹ̀, Ọlọ́run ti ṣe dáadáa fún gbogbo wọn. Ẹ má report ṣó yìí tẹ́ ẹ bá fẹ́ sórí burúkú mórí burúkú. Ó di eyín àti ṣáì àti kejì ẹ̀, gbogbo wọn lọ́lọ́run ti dá láre. Èmi tí mo jókòó, Ọlọ́run ti dá mi láre. Ẹ̀yin tọ́lọ́run ò dá láre ní kẹlẹ́ wá bí jókòó sí. Ẹ má forúkọ celebrity kankan tọrọ bára mọ́. Àbí kò yí àǹtí Fathia lánàá? Bẹ́ẹ̀ mi ṣe débẹ̀ lánàá tèmi dá. Gbogbo àwọn kò sí celebrity tẹ́ máa lọ gbé tọrọ bára o. Kó tó di pé lórí burúkú yẹn form group, ẹ bẹ̀ sí ní picture àwọn celebrity against ara wọn. Irú party tàǹtí Fathia ṣe lánàá yẹn, ẹ bá governor bẹ́ẹ̀. Tí n bá parọ́ kẹ́ ẹ máa já mi, gbogbo yín. Tí n bá ti parọ́ kẹ́ ẹ máa já mi. Irú party tàǹtí Fathia ṣe lánàá yẹn, nígbà kan kó lórí burúkú Gistlover yìí àtàmẹ̀bọ àti Esabod kan tó kórí burúkú wọn dórí social media, ẹ bá governor bẹ́ẹ̀. Bí governor lè wá, á rán yàwó wọn. Ẹ bá àwọn commissioners lọ́lọ́kan òjọ̀kan, ẹ bá ministers, ẹ bá àwọn bankers, ẹ bá àwọn Yorùbá tó jẹ́ wọ́n ga jù nínú ayé tí wọ́n wà ní gbogbo àgbà. Ẹ rí àwọn èèyàn nílùú òyìnbó that will be there. Ẹ dé, ẹ fi gossip, ẹ jẹ́ kí àwọn èèyàn pàtàkì kó bẹ̀ sí máa sá fún àwọn Yorùbá celebrities. Ìwọ Gistlover, olórí burúkú, olóṣì, ọmọ ọmọ òfò, ìwọ ń dókó ẹ̀sìn tiẹ̀ kiri. Ìwọ ló máa dé, ló máa package olórí burúkú tiẹ̀. Ìwọ ló máa rí single father tó bá dìgbà tiẹ̀. Àmọ́ tó bá jẹ́ celebrity míì ni, wàá lọ máa dig wọn. Give me another cloth, ọmọ ò ní ṣẹ̀sìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo àwọn fans wa nílùú òyìnbó, tẹ́ni one of them àbí family member wọn bá ń flag mi lọ́nà méjèèjì. Olórí burúkú ni ẹ́, máa flag mi, olóṣì ẹ̀dá ni ẹ́. Gistlover, ayé ò ní dá àmẹ̀bọ, ó máa ṣorí burúkú kú ni. Dorcas Esabod, ẹ máa ṣàgbákò orí burúkú kú láyé yín ni. Tó bá yẹ pé gbà kan ni báwọn èèyàn bá ń bọ̀ láti ìlú òyìnbó, ẹlòmíín di báàgì 10 fún celebrity favourite ẹ̀. Olórí burúkú ti yín torí àtijẹ, olóṣì yín Esabod, Gistlover, ẹ̀yin alágbàkó ẹ̀dá tẹ̀ ní soríire tọmọtọmọ, torí àtijẹ yín, ẹ̀dẹ̀ mú àwọn celebrity táyé ń pọ́nlé, ẹ̀dẹ̀ bà wọ́n lórúkọ jẹ́. Ah ah, this colour, this colour na yín dédé, this colour. Ẹ máa wọn, yes, ẹ máa wọn celebrity táyé ń pọ́nlé, ẹ bẹ̀ sí ní bà wọ́n lórúkọ jẹ́. Kò sí rọ́tẹ̀ pamọ́ wọn tán, kò sí ohun tẹ́ ẹ̀ sọ tán, kò sí ohun tẹ́ ẹ̀ ṣe tán.
Àyìn tìjú ṣé torí pé àwọn àwa abaṣẹ́ jẹ́, ó jẹ́ ọ̀rá yọ́wọ́ ẹ̀ sórí DRTV kó jẹ́ kórí ẹ̀ kó pé.
Ṣé ń gbọ́?
Sórí gbogbo olódì lòdì wèrè tẹ́ máa ń lọ fún ní ṣoṣo tó máa ń rò pé bóyá òun lọ́rọ̀ lẹ́nu yẹn, wọ́n ẹ̀yin lè máa jẹ, ẹ̀yin lè máa feel tí ẹ gbàgbé.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ayé ìlísọ́sọ́ ti bàjẹ́ sórí íńtánẹ́ẹ̀tì, ó mọ bó ṣe máa ń fi rọ́ defend rẹ̀, ẹ̀yin lẹ̀ ní wá.
Ayé tiẹ̀ ṣáàdá, òun ló rí kọ́bọ̀ múlẹ̀ lánàá. Ayé tiẹ̀ da, olórí burúkú ọmọ alákìísà, òǹgbélé àgọ́rán di oláyé Lizzy ti bàjẹ́. Ẹ̀yin èèyàn, báyé èèyàn bá bàjẹ́ sínú owó, ó bàjẹ́ náà ni. Ayé mi ò ṣáà bàjẹ́ sínú poverty bíi tiyín, ìyẹn ni kókó. Ẹ̀yin èèyàn, báyé èèyàn bá bàjẹ́ dànù sínú owó, ṣé kò ń ṣoríire? Ayé Lizzy bàjẹ́, ó kọ́ shopping mall. Ayé Lizzy bàjẹ́, estate kìíní, ìkejì, ìkẹta. Ayé Lizzy dẹ̀ bàjẹ́. Ibi táyé ẹ̀ bàjẹ́ dénú owó yìí, kọ́ lọ́ má dá ìbàjẹ́ náà dúró, káyé ẹ̀ máa bàjẹ́ lọ sínú owó, kó máa ní owó bàjẹ́ bàjẹ́. Kí káyé mi ṣáà má bàjẹ́ sínú poverty bíi tiyín. Káyé mi kó ti má bàjẹ́ sínú poverty. Ayé tí ní kó continue àti máa bàjẹ́ sínú poverty, kó máa rìn wìnì ṣìnkìn sínú poverty. Káyé yín máa ta bí ìdínú ìgbẹ́nu poverty, ìyẹn ti dáa. Yorùbá lẹ́yìn àwa mọ̀ tú tó bá sọ pé ayé èèyàn bàjẹ́, báyé èèyàn bá bàjẹ́ sínú owó, ó kàgbákò owó nìyẹn o. Àwọn owó tó dùn fi owó ránṣẹ́. Kò yẹ yín nǹkan tí mi sọ. Ẹ ọ̀dọ̀ Gistlover ni, ọ̀dọ̀ Gistlover láti lọ gbé voice yẹn. Àbí ó bàjẹ́, ó bàjẹ́, ó déwájú Wàsíù Àyìndé, bàbá mi àtàtà, kọ́lọ́n bá mi ṣe dáadáa fún kí gbogbo ọmọ ẹ̀ ṣoríire. 4 minutes, 4 minutes ní lọ́dọ̀ Wàsíù Àyìndé, non stop, láì tiẹ̀ tí ìgbowó jáde. Èlèlè ní kò sí iye tó fẹ́ ná fúnra Wàsíù Àyìndé yẹn, kò sí tán bá ní kí ẹ wọ̀n ní kí ẹ. Ó bàjẹ́ títí adéwájú Wàsíù Àyìndé, 4 minutes ní non stop. Ó bá jẹ́ president kó wà níwájú Wàsíù Àyìndé, daddy mi màmá kì mí lọ ni. Ṣé irú ìbàjẹ́ yẹn ò dẹ? Ẹ̀yin ọmọ ẹlẹgbẹ́ mi, ẹ̀yin ọmọ Ọlọ́run, báyẹ̀ bá bàjẹ́ sínú irú ayé dáadáa bẹ́ẹ̀ kò dáa.
Mò ń béèrè lọ́wọ́ yín. Mo déwájú Alhaji Wasi ẹ̀ Pàṣọ lánàá, ẹ̀gbọ́n mi àtàtà tójú òní tì láéláé, ever young, Ọlọ́run á bá mi lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀, gbogbo ọmọ ẹ̀ ló máa gòkè ọ̀la. Òun náà ṣe kí ni, ó kì mí dáadáa, àbí èmi náà dẹ̀ túraká fún bọ̀dá mi. Mo gbé bọ́dì, mo túraká. Àǹtí mi Fétíà tó ń ṣènáwó kò yé yín, mo túraká, àbí mi ò túraká? Báyé èèyàn bá bàjẹ́, àbí báyé èèyàn bá bàjẹ́ sínú owó, ṣé kò dáa ju káyé èèyàn bàjẹ́ sínú poverty lọ? Àwa ò ṣáà ń ṣe olórí burúkú ẹ̀dá. Ẹ̀rí ticket gbà, àbí pọ́ọ̀sì ₦25,000 lẹ́bàdé, àṣẹwà ń correct yín bí pé kẹ́ ẹ lọ mójútó gbèsè ayé yín. Ngbà táwa lọ party lánàá, ṣáwa bẹ́ẹ̀ sì ní sọ pé ẹ létí kinní kan, ẹ̀ríkà lọ bẹ́ẹ̀ anybody ẹ kinní kan lè ṣe gbá ẹ̀ríkà máa rub shoulder. Irọ́ o, àá lọ pọ́n àǹtí wa lé ni, àǹtí wa, àǹtí wa tí kò ní bàjẹ́ fún. So ayé ti yín da lẹ́ ń tọrọ bára ẹ Dọ́kàsì ẹ sábọ́ọ̀dù Gistlover. Mo láyé yín da lẹ́ ń tọrọ bára. Alólórí burúkú oní reverse psychology nìyí, tí yín ti tán, ebi á túbọ̀ pa yín jù báyìí lọ. Ẹ̀yin blackmailers, gbogbo aláàánú yín lárí àgbákò he, gbogbo aláàánú yín ò ní gbé aago yín mọ́, ẹ ẹ̀ ní rí àánú gba. Gbogbo ẹ̀yin blackmailers, gbogbo ẹ̀yin tẹ̀ ń ba tèèyàn jẹ́, ayé yín á bàjẹ́ tọmọtọmọ yín kọjá. Be careful. Ẹ já gbádùn ètò yìí.
Bímọ yín lẹ̀ ní lórí íńtánẹ́ẹ̀tì, mo lè máa sá lọ fún dídí oṣù 6. Torí àwọn máa kó fún yín gidi, bumper to bumper ni. I am shy. Yí ọwọ́ ẹ̀ padà.
Ó ti gbọ́.
Gbogbo àwọn ṣọmọ̀nà ẹ̀yin tẹ́ bá ti kúrú, tẹ́ ẹ kí mọ́lẹ̀, alábòsí.
Ó ṣàṣàbòsí bíbejì, ìwọ́dẹ̀ ṣàbòsí sórí burúkú. Ó èèyàn ṣàbòsí títí ó bíbejì, kò tọrọ bára, ó ní ṣọ́ọ̀bù ẹ̀. Ó wà nílé ọkọ, ìwọ sí nílé ọkọ o. Ọkùnrin mẹ́fà ti kọ́kọ́ kú mọ́ ẹ lórí, ó wá bímọ sọ́nà mẹ́ta, gbogbo àwọn bàbá ọmọ ẹ ló ti kú. Àbí béèyàn bá ṣàbòsí tó bíbejì, tó wà ní ṣọ́ọ̀bù ẹ̀, tó ń ṣoríire, ǹjẹ́ àbòsí yìí ò gbèyàn? Ṣe yí àbòsí gbèmí, òun rèé, àbòsí gbèmí. Àmọ́ ẹ̀yin olórí burúkú ṣọ̀pọ̀n kéku yín tẹ́ ẹ fẹ́ kú nítorí kí lórúkọ wèrè blogger tó lọ gbé jáde, alábòsí ṣalábòsí blog àwọn látànà, àmọ́ ṣáwọn ò blog Lizzy. Ẹ̀yin èèyàn, ṣé Gistlover amẹ̀bọ ó blog mi àbí ò blog mi? Òun mo sọ pé ẹ gbé fún favourite tiwọn náà, favourite ojú favourite lọ, ẹ gbé fún wọn, ẹ jẹ́ kí everybody jọ dínra wọn gbẹ lórí social media. Ẹ gossip, àwọn olórí burúkú tó sọ pé èèyàn ṣàbòsí, they are killing people o. Àwọn eléyìí ló ń fòkú Mohbad gbowó, àwọn tó ń wà lẹ́ẹ̀jì ṣèyí ló ń fòkú Mohbad gbowó, àwọn eléyìí ló máa parọ́. Kò sẹ́ni tí wọ́n lè lọ gbé dìde kó record yín torí wọ́n fẹ́ tọrọ bára. Kò sí wọ́n wá sọ pé èèyàn kan, can you imagine, èèyàn jókòó jẹ́jẹ́ jẹ́jẹ́, kò ṣẹ̀yìn kò rò yẹn lọ́ndrag. Ọlọ́run ò ní fìrè fún yín. Mo ń
Ẹ máa jẹ, kò sẹ́ni tó lè ní irú stature tó níyẹn. Èèyàn bí ló máa ń sábà ní irú stature yẹn.
Bẹ́ẹ̀ni, èèyàn bí ni, bẹ́ẹ̀ni.
Irú stature tó níyẹn, èèyàn bí ló máa ń sábà ní.
Ó get
Tóyìn Aimakhu ti move on. Ọlọ́run fi ọkọ tó fẹ́ gan fẹ́ gan fún, ó tún fi kẹ́ ẹ.
Ta ló wá sọ fún ẹ wípé Ọlọ́run ò fi níyì kẹ́ṣe yìí? Ṣé Ṣèyí ni ò move on? Mo ń béèrè, ṣé Ṣèyí ni ò move on? Ṣèyí tí ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán kò lè move on. Abẹni tó dárúkọ, ọmọ ọlọ́mọ tí ò bẹ̀yìn iṣẹ́, olórí burúkú ṣọ̀pọ̀ kéku yín. Ọmọ ọlọ́mọ wà ní location sìn, bí ìyá oníyàrá dẹ̀ máa pè síta wa náà ni ó wà ní location. Energy tẹ́ fi ń ṣorí burúkú, tẹ́ fi ń drag orúkọ ẹ̀, tẹ́ ẹ tún fẹ́ knock sí ẹ̀ẹ́dì papọ̀ kẹ́yìn lè bá gba bára ẹ ṣe fi energy ẹ bá promote iṣẹ́ tó wáyé pé tòótọ́ lẹ nífẹ̀ẹ́. Ó wà ní location náà, kí ló dé? Energy yìí kẹ́kọ̀ọ́ fi máa bá promote iṣẹ́. Bẹ́yìn bá fi energy yìí máa fi bá promote iṣẹ́ tẹ́ẹ̀tì ẹ̀rí tẹ́nibọ́dì rò, ó ní iye tó máa pa. Olórí burúkú ṣọ̀pọ̀ kéku àwáyé má ṣe rere yín. Ṣẹ̀ṣẹ̀ yìí ni ò move on? Kò move on ló gbé bèjì ló bí láyọ̀, kò move on ló ní ṣọ́ọ̀bù. Ẹni tọ̀hún tẹ̀ ń dárúkọ, she's doing well on her own too. Ṣé Níyì Johnson ò dá ni? Níyì Johnson ò dá? Bí wọ́n bá ní Níyì Johnson nínú ọmọ lẹ́bi lára ẹ̀, ṣé àtúbọ̀tán ẹ̀ á bàjẹ́ débi pé wàá máa sòṣì ọ̀rọ̀ ẹ́? Mò ń bèè lọ́wọ́ ẹ̀, tó bá jẹ́ pé wọ́n ní irú Níyì Johnson nínú ìgbésí ayé ẹ̀, ṣé wàá wá wà ń bí? Ó sì ń lé ọkọ náà, ó lè mọkùnrin tó dáa àti Níyì àti Ṣáì.
Àtẹnitẹ́ ẹ purọ́ pẹ̀ ń jà fún torí kò bẹ̀yìn iṣẹ́, àtọkọ ẹ̀, everybody ló ń do well, gbogbo wọn pátápátá, and we are super proud of them. Ṣèyí ń comment sọ́dọ̀ sister ẹ̀, sister ẹ̀ náà ń comment sọ́dọ̀ ẹ̀. Ìfẹ́, ìfẹ́ ti wà, peace ti wà, àfẹ́ jà mọ́. Ẹ kórí burúkú yín, ẹ gbé family yín, kẹ wá náà kórí wọn papọ̀, kẹ wá fi tọrọ bára. Ó ti yé, ìfẹ́ làkọjá òfin, ajàmá rẹ kò kí ń sí, arẹ́májà kan kì í sí. People will fight and people will move on. Àìmọye àwọn táǹtì fétí àti bá ní ìṣù kò tí ẹ gbé sójú kò ríro. Tí ò bá sí pé ẹ̀yin kàn jó lórí burúkú, kò ń ṣe pé ẹ máa ń báyàn jà physically, ẹ ti ní ẹni yẹn lára lábẹ́lẹ̀ títí títí. Ẹni tó bá rí yín bẹ ṣe ń blog mi lọ́ndà àmẹ̀bọ. Ló wà lábẹ́ ẹ̀bẹ̀, kò dìgbà tán bá ròyìn fún yàn. Mi ò gbọ́kọ ẹ àbí location dà wá pọ̀, àbí mo bá yín du kí lórúkọ bí tán náà máa ń gbé fíìmù lọ yìí? Netflix. Ṣé mo bá yín du Netflix? Ṣé mo bá yín du cinema? Aṣọ mi ni mò ń ta, kí wá ló dé èmi àti yín pọ̀? Mò ń béèrè because inú abímọkú ò kí ń dùn, abímọkú ni yín, inú yín ò kí ń dùn. Bẹ́ẹ̀ bá ti réèyàn pẹ̀lú ṣáì ẹ̀búlì ẹni yẹn, bẹ́ẹ̀ réèyàn pẹ̀lú Lizzy, kí láti fẹ́ tí a ṣe fún yín lọ́jọ́ pátí mi? Ṣé ó ṣe ṣóòrì? Ṣé spíkà ni? Àwọn olórí burúkú kan wá ní pé ká má da yín lóhùn, kẹ́ ẹ lè continue àti máa pààyàn lọ. Tí ò bá sọ́lọ́run tó gbèrú Lizzy dìde, ẹ ti pààyàn jìnnà. Ọlọ́run ọba tó máa nífẹ̀ẹ́ wa ló ní kí irú Lizzy dìde. Sọ kí lókun ẹ? Ìwọ ń ṣe fíìmù àbọ̀ nǹkan rẹ̀ àbáyé rí ẹ, àbórúkọ ẹ wà ní Google. Tó bá type Ṣèyí, Ṣèyí Ẹdùn Johnson, ó wà lórí Google. Ẹni tẹ́ ẹ purọ́ tẹ́ sásá bẹ̀bẹ̀ dárúkọ wà lórí Google. Sórúkọ ìyá tiẹ̀ wà lórí Google? Mo ń béèrè. God bless you, Zari. Sivem said the thing is that deep inside them they want to be like you. Ah ah, ṣé bẹ́ẹ̀ rò kété.
Téèyàn bá jìyà níbì kan, Ọlọ́run máa mọ́ ọmọ tó bá fi àbòsí kúrò níbi tó ti ń bọ̀, Ọlọ́run máa ń fi nǹkan tó máa dá.
A ti gbọ́ gbogbo eléyìí 2019, àti Níyì àti Ṣèyí àtẹnitẹ́ ń dárúkọ, kò sí kankan nu wọn tó ṣàbòsí. Destiny ló gbé wọn kiri. This colour now, ṣebí you see the colour in front? Yes, destiny ni. Bọ́ ẹ̀yin ò lè mọ nǹkan tó ń pè ní destiny torí pé ẹ̀yin ti wáyé asán. Ẹ̀yin ò lè mọ nǹkan tó ń pè ní destiny. Ẹ lọ́pọlọ, ẹ nílàkàyè, ìwé ẹ̀ka, iṣẹ́ ẹ̀kọ́, wọ́n pa láàrú ẹ̀ mùsùkà. Both Níyì and Ṣèyí àtẹnitẹ́ ń dárúkọ àti Lizzy Anjorin, sábàbí ní gbogbo nǹkan láyé. Kò sí kankan nu wọn tó ṣàbòsí, kò sí kankan. That is why today they are best of friends. Ṣèyí ń fi gift ránṣẹ́ sọmọ ẹnìkíní, ẹnìkíní náà fi gift ránṣẹ́ sọmọ Ṣèyí Ẹdùn. They've become friends because destiny ní nílé ayé. Kò sí tọkọtìyàwó mi máa nífẹ̀ẹ́ ara wọn bí ojú àti rígbéyàwó. Kódà màmá wa tó lọ́lá jù nílẹ̀ Áfíríkà tó wà ní Nàìjíríà, ìgbéyàwó 36 years ó túká. Good 36 years. Ṣówó ni ò sí tí wọ́n lè fi maintain yẹn? Ṣọ́lá ni ò sí, ṣọ́rọ̀ ni ò sí. But destiny, when destiny comes, kò sí nǹkan kan tẹ́nibọ̀dì fẹ́ ṣe. Àmọ́ lórí burúkú lẹ́yìn nítorí donation, gbogbo predicament àwọn èèyàn, ohun tó ń polóko lẹ́kún làpárò tí yín máa fi ń ṣẹ̀rìnrín. Gbogbo ohun tó jẹ́ ìbànújẹ́ àwọn èèyàn kan lẹ́yìn máa ń gbé wá bíi news, torí a ti condemn yín tọmọtọmọ láyé àtọ̀run. Destiny, when destiny comes, even Jésù Olùgbàlà ọmọ aráyé tí wọ́n sọ fún wa pé òun ni Ọlọ́run fẹ́ràn jù, when destiny came at 33, when destiny came, it takes a believer to believe blindly láti gbàgbọ́ wípé Jésù Kristi ọmọ Ọlọ́run ni. Tó bá jẹ́ believer tó ní wisdom, ó lè má gbà pé Jésù jẹ́ ọmọ Ọlọ́run, because wàá kò tí wípé bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ tó, ṣóun ló yẹ kó bọ́ sọ́wọ́ àwọn tó wá dé ládé ẹ̀gún? Níbo lọ́lọ́run wà? Ṣọ́lọ́run sùn ni nígbà tán dé ládé ẹ̀gún? If truly is the choosing one, why tó ṣe go through irú nǹkan bẹ́ẹ̀ yẹn? But because we are believers, Ọlọ́run dẹ̀ ti sọ wípé Ọlọ́run owú ni mí tí mi tí máa bèrè ẹ̀ṣẹ̀ bàbá ọmọ lára ìyá lára ìyá lára ẹ̀, tí máa bèrè ẹ̀ṣẹ̀ bàbá lára ọmọ láti ìran kìíní dé kẹwàá. Ó tún wá sọ pé unquestionable God lòun. Kábíyèsí, ò lè bí mi torójú ọmọ mi tí n bá ṣe fún mo ṣe fún ni. I just love this woman. She always spit out the truth. Ó ní Ọlọ́run ní ó gbọ́dọ̀ bí mi, Ó lè wùn mí kí n mọ́ ọmọ mi láàárọ̀, kí n mú lọ́sàn-án, kí n mú lálẹ́, kí n jù ú sówó, kí n tún jù ú sówó. Kò sẹ́ni tó máa bí mi. Pásítọ̀ Oyakhilome, ọmọ méje nìyá ẹ̀ bí, méjèèje ló dẹ̀ là nínú ayé. Pásítọ̀ Oyakhilome, dókítà wà nínú ọmọ ìyá tó bí Pásítọ̀ Oyakhilome. Dókítà yẹn, senior doctor ni. Gbogbo ọmọ tí ìyá ẹ̀ bí, ìyá tó bí kí ló wá wá wá, kí ló orúkọ president tó kù yìí? Ìyá tó bí Yar'Adua, ìyá tó bí Yar'Adua, gbogbo ọmọ tó bí láyé ẹ̀ ló tọ́ president àti governor wò. Gbogbo ọmọ tó jáde lára ẹ̀, ìbẹ̀lẹ̀ tí máa mọ̀ pé kábíyèsí, ìbẹ̀lẹ̀ lòmíì ti máa bímọ sínú ìṣẹ́ tí gbogbo ọmọ ẹ̀ dẹ̀ máa kúṣẹ́ tí wọn ò dẹ̀ ní là, nítorí kábíyèsí ni. Kábíyèsí, kábíyèsí. Bẹ́ẹ̀ ṣe sọ wípé Yar'Adua ò dáa tó, ìyá yẹn bímọ, I think 14 or 16, quickly check for me. Ìyá tó bí Yar'Adua, ó bí ọmọ 14 or 16 or 8 thereabout. Gbogbo ọmọ ẹ̀ pátá ló jẹ́ president, ló dẹ̀ jẹ́ governor. Gbogbo ọmọ ẹ̀ pátápátá. Go and Google it, go and check it. Ẹ̀yin ò ní ìmọ̀, òun lọ́lọ́run ò ṣe rántí yín fún nǹkan rere. Ẹ gbọ́ mi, kábíyèsí, destiny ni. Ayé àtijọ́ nígbà tí a mọ̀ lẹ máa ma parọ́, kó sáyé rọmọ, a máa ma sọ òtítọ́ báyìí, torí wípé àràbà túnra mú odò ń gbá rèrè lọ. Yorùbá ti sọnù, Yorùbá ti sọ nǹkan tó dànù, Yorùbá ti kúrò. Nígbà tí a gba independent, Yorùbá ló ń lead nínú àwọn industrialist. Kó lórí burúkú yín tó dé social media, yín blackmailers, tẹ́ bá dẹ́kọ̀ Ìdúmọ̀tà, àwọn Yorùbá tó wà nílùú òyìnbó ló ní gbogbo ṣọ́ọ̀bù yẹn, àtàwọn Yorùbá tó lówó tó wà Nàìjíríà. Tó bá dé Yàbá, Yorùbá ló ní gbogbo ṣọ́ọ̀bù bẹ̀, Yíbò ní ṣọ́ọ̀bù ẹyọ kan. Lẹ́nìí, tẹ́ bá dé Ìdúmọ̀tà, Yíbò ló ní 80% àwọn ṣọ́ọ̀bù àti complex yẹn. Tẹ́ bá dé Yàbá, Yíbò ló ní 95%. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa property. Yíbò ti ra everything tán, all because of gossip. Níbi tí ayé yín tó dojúrú dé, ẹ̀yin ò dẹ̀ fẹ́ kémi sọ òtítọ́ torí inú rọ́lẹ̀ tí ń jẹ. Ẹ wá set me up. Ẹni mo jí gold tó kéré báyìí. Ẹ wo gold, rice oró kan is a gram of gold. Ẹni mo jí torí pé ẹ fẹ́ bà profile, ẹ lè bà profile mi jẹ́. Ẹ.
Ó bí president, vice president àti governor.
Ọmọ mélòó ló jáde lára ẹ ni mo ní interest. Bá mi kà á. Ìyá tó bí Yar'Adua, gbogbo ọmọ ẹ̀ ló jẹ́ president, vice president and governor. Gbogbo ọmọ ẹ̀.
Three of her granddaughters are married to governor.
Mo sọ a ní gbo ìran ìyá yẹn, irú ìyá yẹn nísìn, ṣó ti yẹ? Ìyá tó yẹ ká bọ bí Jésù ni, tó yẹ ká bọ bí ànábì, despite that wọ́n bá ọmọ ẹ̀ lórúkọ jẹ́. Ìyá tó bí Yar'Adua, àwọn abiyamọ tó yẹ kéèyàn lọ máa gbàdúrà lẹ́nu wọn láràárọ̀ ni. Ṣùgbọ́n ìran Yorùbá yé wọn ti ta. The same thing ọba ìyá tó bí Ọ̀yá Kìlómẹ̀, pásítọ̀ Ọ̀yá Kìlómẹ̀, ìyá ọmọ méje nìyá yẹn bí, gbogbo ọmọ ẹ̀ ló yàn. Oye, mo ń gbádùn, mo ń gbọ́.
Láre ó máa fi ń rọ́pò fún ẹni. Ọlọ́run ti fi kọ́lá yẹn, ó ti fi rọ́pò fún Tóyìn. Ẹ mú wọn pẹ̀lú láìfún yìí, kí ni problem ẹ?
So Ọlọ́run ò fi níyì rọ́pò fún Ṣèyí. Mo ń béèrè lọ́wọ́ ẹ pé Ọlọ́run ò fi níyì rọ́pò fún Ṣèyí. Mo ń béèrè, ṣọlọ́run ò fi níyì rọ́pò fún Ṣèyí? Ọlọ́run fi níyì rọ́pò fún Ṣèyí. Tí Ṣèyí náà bá ṣàbòsí, kò ní bíbejì. Ibi la wà tẹ́ ń fọmọ bú Ṣèyí. Ibi la dẹ̀jọ wà tá a jọ bí Ọlọ́run pé ìwọ Ọlọ́run, níwòye oṣù 9 gẹ́rẹ́gẹ́ bá wa ṣe, ó dẹ̀ fún wa níbejì. Fún Ṣèyí láti bí ìbejì, ó ṣùọ̀ pé ó fi hàn pé Ṣèyí ò ṣàbòsí. Fún ẹni tẹ́ ń darúkọ, tẹ́ ẹ parọ́ pẹ́ sásá, tẹ́ ń parọ́ pẹ́ ń gbèjà, tẹ́ ẹ gbèjà, ó ṣùọ̀ fóun náà ló ṣe rí ìfọ̀kànbalẹ̀ nílé ọkọ ẹ̀, tóun náà bímọ alálùbáríkà, ọmọkùnrin làǹtìlanti. Ó fi hàn pé ìgbéyàwó yẹn kò sí àbòsí nínú bẹ́ẹ̀. Ó fi hàn pé kò sí àbòsí. Ó fi hàn pé gbogbo wọn ṣe dáadáa. Tó bá jẹ́ pẹ́nu ṣó ṣàbòsí, ó yẹ kó ti rọ́kùnrin kan gbé sílé, ó yẹ kó ti ṣe dáadáa. Ẹ rí i pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàbòsí, ẹ̀rọ náà lọ. Àmọ́ gbogbo àwọn tẹ́ ẹ purọ́ mọ́, tí ò ṣẹ̀, tí ò rò, tẹ́ ẹ ń purọ́ mọ́, gbogbo wọn ló rọ́nà lọ. Níyì is a good guy, handsome, tall, slim. Àwọn òbí Níyì ò ṣàbúrú, wọn ọ̀dẹ̀ ṣìkà. Gbogbo ogun tẹ́ ẹ gbé tí ó skate through. And can I question you? Can I ask you this question? Ẹni tẹ́ ẹ parọ́ yìí, Ẹni tẹ́ ẹ parọ́ fún wa pé ẹ nífẹ̀ẹ́ yìí lójú ayé wa, lójú ayé wa, nígbà tẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ṣe donation, ẹ knock sórí ẹ̀ pẹ̀lú èmi, ẹ set me up, mo yọ̀ sí yín lọ́wọ́. Ẹ fi rọ́kò nǹkan jọ fún ọmọ lọ́mọ, ẹ ṣe bí ẹni tó fẹ́ràn ẹ. Nígbà tẹ́ fi rọ́kò nǹkan jọ fún, ó gbé business kìíní jáde, ẹ patronize ẹ, business yẹn collapse. Ó gbé kejì jáde, ó collapse. Ó gbé kẹta jáde, ó collapse. Ó gbé kẹrin jáde, ó collapse. Ẹ purọ́ títí. Ó ń ta nǹkan kan nígbà yẹn fún bí àwọn tó ń ta oyún, ẹ tún purọ́ mọ́ wa. In fact, Gistlover, o ò lè jèrè gbogbo ọmọ ẹ ló máa kú mọ́ ẹ lójú. Gistlover, àdàbí tó bá jẹ́ dáadáa ló ń ṣe nílẹ̀ Nàìjíríà ló kù. Àmọ́ tó bá jẹ́ pé irọ́ ló fi gbogbo kinní yìí ṣe, tó kàn ń ba yí àwọn èèyàn jẹ́, tó ń náà kéde, tó bá rẹ́ni tó ń ga, wàá wọ́ ẹni tí ò ga, wàá fi ba tiẹ̀ jẹ́, torí o mọ̀ pé àwọn èèyàn wà sentimental. Ẹni yẹn ń tàgbo nígbà yẹn, ẹ tún lọ create account lórúkọ mi, ẹ dẹ̀ ṣe gbogbo ẹ̀ torí pé mi ò di speaker. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sọ pé à ń lára, ń lára, ń lára. Èmi náà wẹ̀ sí yín lọ́wọ́ out of the ignorance. Èmi náà jábọ́ sí yín lọ́wọ́ kó tó di pé mo ṣẹ̀ṣẹ̀ wá gbọ́n. Now, kí ló dé tó jẹ́ wípé nígbà tí ẹni yẹn, mo fẹ́ bu yín ni o, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n sọ eléyìí fún yín. Ẹni tó sọ pé àwọn gbèjà yìí, wàláhì, ẹni yẹn náà kórìíra jù, ẹni yẹn náà hate jù. Ṣe rí àwọn tí wọ́n ń gbé wá fi náà kẹ́ẹ̀dì pẹ̀lẹ́ nìyẹn? Ṣé ń gbọ́ mi? Hatred tán ní sí àwa ó kéré sẹ́gbẹ̀ẹ́ hatred tán ní sẹ́ni yẹn. Ẹ jẹ́ kí n sọ eléyìí fún yín. Ní last year, mo wà nílé. Fortunately, mo ti ń gbèjà ẹni yẹn nígbà yẹn. Mo ṣáà rí pé Sábọ̀dù fẹ́ knock set wa papọ̀. Gbogbo wọn wá ṣe fídíò pé mo rán àwọn pé káwọn lọ pa ẹni yẹn. Wọ́n wá gé fídíò yẹn. Mo wà nílé last year, bọ́n ẹgbọ́n ọlọ́pàá wálé nìyẹn tán wá arrest mi. Gbà tí mo dé station, àwọn abiyamọ la bá níbẹ̀. Meanwhile, ní 2019, wọ́n ti bá a parí ẹ̀, gbogbo ẹ̀ ti ṣe. Tẹ́ bá rántí, ní 29 2022 kan ní 2023, I was the one defending her now.
Ní 2021.
Tán wá fọlọ́pàá gbé mi lé.
22 ni.
22 ni, but mo ti ń defend ẹni yẹn nígbà yẹn. Mo ti ń defend ẹni yẹn nígbà tí mo wá dé police station. Bàtà àwọn ọlọ́pàá sọ pé case wo lélẹ̀? Wọ́n ní case 2019 náà fẹ́ treat. Wọ́n ní case 2019 náà fẹ́ treat. Case 2019 yẹn, I was the complainant. Èmi kọ́kọ́ lọ complain. Wọ́n dẹ̀ bá wa settle, ó dẹ̀ tán gbogbo ẹ̀ lẹ́yìn pé gbogbo wọn yẹn ń bully mi láti ìgbà yẹn rí pé mi sàn kankan mò ń wò. Gbà tí wọ́n wá dé 2022, tí mo wá dé police station, wọ́n á ní case yẹn náà fẹ́ treat. So àwọn ọmọ mi yẹn ṣàbà wa parí ìjà wọn. Èmi náà dẹ̀ understand pé ibi ìbàyìí mo jẹ̀bi, because ó yẹ kí n pe ẹni yẹn. Ẹ rí lójú ẹni yẹn pé kò like wàhálà, ẹ rí pé kò fẹ́ wàhálà, ẹ rí pé ẹni yẹn gbogbo ẹ̀yí Ọlọ́run ń tó pamọ́ ojú Ọlọ́run ló tó. But ṣe notice pé gẹ́rẹ́ta kúrò ní station, because nígbà tá a wà ní station, mo ṣí fóònù mi fún àwọn ọlọ́pàá, wọ́n rí ibi tí mo ti ń defend ẹni yẹn kiri. Wọ́n wá pe ẹni yẹn náà pé, but Lizzy gan defend ẹ̀ kiri, ẹni yẹn náà fojú ara ẹ̀ rí. Even dọ́dọ̀ àwọn èèyàn ní Facebook, wọ́n rí ibi tí mo ti ń defend ẹni yẹn, tí mo ní, "Ah, please don't bully this person, please don't block this person." Àwọn ọlọ́pàá rí, wọ́n dẹ̀ rí time and date tí òun parọ́, wọ́n dẹ̀ bá wa settle ẹ̀. Adẹ̀ wọ́n ní kí n bẹ òun, kóun náà bẹ̀ mí. Adẹ̀ ọ̀gàrà wa and ó dẹ̀ lọ síbẹ̀. But deep down nínú mi, I was like, "Ah, case 2019 láti wá ṣe báyìí ní 2022." Mo dákẹ́. But can I call your attention to something? Ẹ jẹ́ kí n call attention yín. Do you know that after ta kúrò ní police station yẹn, the same Gistlover that used this our sister against me in 2019, ṣe mọ̀ pé òun ló single-handedly stripe ẹni tá à ń sọ off gbogbo ambassadors ẹ̀? Mo dẹ̀ ń sọ kó tó di pọ́n fọlọ́pàá gbé mi. Mo ń sọ, mo ní ìwọ ló, mo ní à sister mi yìí ló ń ṣe ambassador, ọjà lèmi ń tà. Esabod, ẹ yé fi ẹni yìí bully mi, ẹ fẹ́ràn ẹni yìí. Gistlover olórí burúkú ni ẹ. Tẹ́ ẹ bá rántí dáadáa, ṣé tòótọ́ ni mo sọ? Ẹ̀yin tẹ́ wà ní Facebook, tí mo bá parọ́, kẹ́ ẹ já mi pé Lizzy ò parọ́ àbí ò parọ́. Ṣé o rántí? Ṣé o rántí? Ṣé o rántí? Mo ní à ẹni yìí ń gba ambassador, èmi ń tajà ní, ẹ lè gbé mi ṣubú. Ẹni yìí ó ń ṣe ambassador ni, ambassador lẹ́ni gbójúlé. Wọ́n kọ́kọ́ dé, ẹni yìí ní little problem. No, ẹni tí ẹni yìí ń ṣe ambassador fún, ó wá ní problem. Ẹ má gbàgbé pé orí Gistlover ni wọ́n ti ń promote ambassadorship yẹn.
Issue wa ṣẹlẹ̀, wọ́n ralẹ̀, wọ́n ò ralẹ̀. Tó bá jẹ́ pé tòótọ́ ni Gistlover ló mean well fún sister wa tí wọ́n ń sásá bí orúkọ ẹ̀ fi ṣàbúrú fún wa yìí, ó yẹ kí Gistlover pé sister wa yẹn tó jẹ́ ambassador yẹn, kó dẹ̀ pé àwọn ẹni yẹn ní òun kan, sister wa yẹn kan pẹ̀lú àwọn ẹni yẹn kan. Sister or brother, ẹ mọ̀ pé lórúkọ lẹ́ni tó ń bá yín polówó lẹ̀ yìí, ṣé ẹ mọ̀ kán máa drag ẹ̀? Báwo lẹ ṣe fẹ́ rí ilẹ̀ fún àwọn tó ẹgbó lọ́wọ́ ẹ̀? Ṣe mọ̀ pé tó bá yẹ pé Gistlover nífẹ̀ẹ́ sister wa yẹn gan, tó bá jẹ́ pé àwọn olórí burúkú tó ń sọ̀rọ̀ tẹ́pọ́n nífẹ̀ẹ́ sister wa yẹn dénúdénú tòótọ́, ó yẹ kán pè wọ́n bọ̀. Nítorí wípé wọn ò gbé mi lọ sí ẹ̀wọ̀n látàrí case yẹn, because àwọn ọlọ́pàá ń jẹ́ kó yé wọn pé.